Gbogbo àwọn ọmọ Yorùbá ní tilé toko, mo kí wa wípé a kú dédé àsìkò yìí o. Ẹ̀yin ọmọ aládé, Oòduà gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀ lágbára Elédùmarè. Fídíò kan ni mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kájọ wo mi. Ẹ farabalẹ̀ dáadáa, ẹ bá mi wo fídíò yìí. Nǹkan tẹ́ bá wá rí nínú fídíò yẹn náà, mo fẹ́ kẹ́ ẹ fi sí abẹ́ comment section. Ẹ wo fídíò yìí.
Ọmọ 50 years, 50 years tó dàbí ọmọ 100 years. Pàdé pé ó ti bóra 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 bóra, ó ti bó ọpọlọ, ó ti bó mọ́. Nínú ibi tẹ́ ẹ ti mọ̀ pé ọ̀dàlẹ̀ gidi ni. Studio tí Yorùbá studio tó wà yẹn, ta ló fún ẹ lówó ẹ̀ tó fi kọ́ studio? Ṣówó ara ẹ̀ ló fi kọ́ studio yẹn? Yorùbá Nation ló fún ẹ lówó tó fi kọ́ studio? Ìgbà tó kúrò ní Yorùbá Nation, kí ló dé tó fi dá owó studio padà? Awíkòkò, ó lè ní ẹsẹ̀. Yorùbá Nation ẹ káwọn èèyàn jáde proof ẹ̀ wípé kì í ṣe Yorùbá Nation kọ́ ló fún ẹ lówó tó fi kọ́ studio yìí. Nígbà tó o sì kúrò ńbẹ̀, kí ló wá dé tó o fi dáwó studio yẹn padà? Wọ́n sọ òṣèré Yorùbá Nation mọ́. Ó ló fún wọn ní ìmọ̀ràn nínú fídíò tó ṣe yìí ní pé kán ní ìyàn sókè. Jọ̀ọ́ dákun, ṣe bá ti ní ìyàn sókè? President Tinubu, ọmọ bo ni? Ṣé kìí ṣe ọmọ Yorùbá kọ́ ni? Ǹjẹ́ ètò èrè wo lẹ ti rí jẹ báyìí? Ṣé ti rí Yorùbá Nation òun gbà? Ṣé ti wá rí gbà? Àlọ́ òpònú ni ẹ. Máa ronú kó tó máa sọ̀rọ̀. Kọ́kọ́ dá owó studio tí Yorùbá donate fún ẹ, dá owó yẹn padà kí n tó wá mọ̀ wípé o kì í ṣọ̀dàlẹ̀. Owó studio tó ń donate fún ẹ, kọ́kọ́ dá padà kí n tó mọ̀ wípé o kì í ṣọ̀dàlẹ̀. Láláì dá padà, ìmọ̀ jáde. Awíkókó, gbọ́ mi, tí wọ́n bá bí ẹ dá, group tó open fún justice for Baba Ọba, gbé group yẹn síta, kó dẹ̀ padà tó ń sọ̀rọ̀ nípa Baba Ọba yẹn, gbé síta. Ìwọ oní ọmọ Ọ̀yọ́ ni ẹ́. Ìwọ ni wàá jẹ́ Ọ̀yọ́ láàárọ̀, wàá jẹ́ Ìpòtùmọdù lọ́sàn-án, wàá jẹ́ ọmọ Ifẹ̀ lóru. Ìwọ yìí náà ni tá a sì mọ̀ pé irọ́ ló ń pa. Ó ní ìlara ló ń ṣe mí. Àbà ẹgbẹ́ iṣu kọ́ ni. Jẹ́ ń sọ kinní kan fún ọ. Ṣé o ti ṣe gate man mi rí? Ṣé mi ti san salary fún ẹ rí? Are you not my gate man before? Ẹ Awíkókó, o ní ìlara ló ń ṣe mí. Màá gbé ẹ, màá tà ẹ kó o lè mọ̀ ipò tí mo wà. Ipò nípọn gbá ẹ ò sí mbẹ. Ìlara ta ló ń ṣe mí? À ń rẹ́jú jọkọ̀ ọ̀gùn, ó ti ń pọ́n kéré. Kí ló ṣe ẹ́? Kí ló ń gbénú ẹ? O ní ìlara ta ló ń ṣe mí? Kí ló ní? Gbogbo nǹkan tó kó jọ yìí, ṣé kì í ṣàwá ní ìgbà Yorùbá Nation kọ́kọ́ la dáwó ẹ̀ fún ẹni? Tí àwa kọ́ la dá owó ẹ̀ fún ẹni? Return owó wa fún wa náà. Tó o bá kì í ṣọ̀dàlẹ̀, owó tó fi create studio ẹ̀ yẹn, return ẹ̀ back fún wa, torí pé kí ni? Owó wa ló fi create studio yẹn. Òpònú. Awíkókó, àkọ̀dá ọ̀rọ̀, a sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀, bọ́lọ́rọ̀ bá dé asá lọ. Mo sọ fún ẹ pé o kì í ṣe asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀, bọ́lọ́rọ̀ bá dé adúró tì. O kì í ṣe mọ́. Asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀, bọ́lọ́rọ̀ bá dé asá lọ, òun ni ẹ. Wáyé tó fi ń lọ ń sọ̀rọ̀ nípa mi? Wáyé tó fi ń blog nípa mi? Tó bá bí ẹ dá, sọ̀rọ̀ nípa bàbá Rónfálè, sọ̀rọ̀ nípa ẹ̀, sọ̀rọ̀ nípa ibi tí bàbá Rónfálè lọ, ibi tí wọ́n ti nà án, àwọn tó nà án, ikú tó pa, sọ̀rọ̀ nípa ẹ̀. Tó bá bí ẹ dá, máa blog nípa mi. Ó yẹ nísìn, sọ̀rọ̀ nípa ẹ̀. Justice for bàbá ọba Arónfálè, sọ̀rọ̀ nípa ẹ̀. Tó bá ní ṣẹ̀wọ̀n, tó bá ní wá gbé ẹ nílùú Ọ̀yọ́ yẹn, wọ́n ti kán elégungun eyín èèkán, wọ́n ti kán ẹ, wọ́n ti kán eyín èèkán yẹn, wọ́n ti kán. Ó ti wà powerless. Àwa mọ̀ ẹ́ dáadáa. Sórí ìgbà tó ń sọ ìtàn kóòtù òjìrè tó ń sọ, mo sọ fáwọn fans, mo ti sọ nínú group káàjọ wà, mo ní ẹ jẹ́ kí Awíkókó continue, kò ní pẹ́ stop. Awíkókó máa ní, ó máa ní start but kò kì í ní end. I know you. Ó yẹ nísìnyí. Ṣé o rántí agitation for Oòduà Republic? O rántí? Tó bá rántí dáadáa, ó yẹ nísìnyí, mi ǹ bá dá orúkọ àwọn nǹkan kan bẹ̀, wàá lè mọ̀ pé mo mọ̀ ẹ́ dáadáa. Nígbà tó ń ṣe, tó ń kéwì, ìgbà yẹn tó yìí máa ń fi àkísà tó máa fi ń bo ojú. Nǹkan tó ò lè ṣe lọ́dún 10, wàá ní o lè ṣe ní ọjọ́ kan. Ó yẹ nísìn, ọ̀dàlẹ̀ ni ẹ́, kò sẹ́ni tí ò mọ̀ ẹ́. Ó yẹ nísìn, ọ̀pọ̀lọ́ ẹ ó máa ń wábi tó tutù káàkiri ní tábàlẹ̀. Nígbà bẹ́ẹ̀ bá tutù gbẹ, á ti kíni, á sá kúrò ńbẹ̀. Gbogbo ìjọ tí o ti lọ sí ọ̀dọ̀ bàbá Olówùkúta, tó ti lọ dọ̀bálẹ̀ ọ̀ràn bọ́ràn ẹ níbẹ̀, òun mo ti fi rẹ́rìn. Mo ní ọ eléyìí ò jẹ́ ní tí ì sinmi mọ́. Mo mọ̀ ẹ́ kọ́ máa ká Awíkókó, wọ́n máa ká àmọ́ kan náà. Mo mọ̀ bẹ́ẹ̀. Lájí Àbáàsì tó lọ dọ́rẹ̀ẹ́ pọ̀ pẹ̀lú yẹn, òun láwá ṣẹ́ egungun ẹ̀yìn ẹ̀ tán, òun láṣẹ. Wo gbogbo àwọn tó follow ẹ nígbà Yorùbá Nation, wo bí gbogbo wọn ṣe wá wọn follow ẹ. Ìgbà tó wá ń sọ ìtàn, kó mọ̀ káwọn èèyàn like ìtàn ìlú wọn, wọ́n wá, wọ́n tó wá follow ẹ back, tó tún follow ẹ, ó ti disappoint wọn. Torí pé kí ni o? Àìní ìfarabalẹ̀, tẹ̀m̀bẹ̀lẹ̀kú, ìjẹ́wìrì, selfishness tó ní, òun ló fi ń ba gbogbo nǹkan tó bá fọwọ́ ara ẹ̀ kó jọ, tó fi ń bà á jẹ́. Ó yẹ nísìn, nípa ilé Sunday Igboho, ṣebí mo mọ bó ṣe bẹ̀rẹ̀ ní ìgbà yẹn. Sunday Igboho, ṣebí ìtàn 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 náà ló sọ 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 nígbà yẹn tán tó fi dèrò ọlọ́pàá ńgbà yẹn, tó fi arrest ẹ. Sunday Igboho ló mà wá bail ẹ nígbà yẹn.
Ọ̀dọ́mọbìnrin kan wà tí ẹ kó donate 400,000 tó kó fún ẹ cash. Ó yẹ ní ìsìn kó máa gbọ́ sí títí bá parọ́ mọ́ ẹ, tó kó fún ẹ cash. Ńṣe lẹ fi àwọn èèyàn, ẹ fi ń gbowó ni. Ẹ fi àwọn èèyàn, ẹ fi àwọn èèyàn, àwọn tó wà ní diaspora lànà wọn máa ń ṣe ní. Ẹ fi àwọn èèyàn, ẹ ní òótọ́ ọ̀rọ̀ kan báyìí lẹ́nu Awíkókó. Ẹ fi àwọn èèyàn ń gbowó ń pọ̀ ni. Sunday Igboho ló wá bail ẹ nígbà yẹn. Ìgbà Sunday Igboho bail ẹ tán ló ṣẹ̀ṣẹ̀ wá darapọ̀ mọ́ Yorùbá Nation. Ó darapọ̀ mọ́ Yorùbá Nation. Láàárín oṣù kan tó darapọ̀ mọ́, tó wọ ilé Sunday Igboho, òun ló dàrú, tó lọ announce ara ẹ lórí ayélujára wípé ìwọ ni PA Sunday Igboho, ìwọ lágbẹnusọ Sunday Igboho báyìí, tó kọ́kọ́ cause controversy sílẹ̀ ńgbà yìí. Ṣebí ìwọ yìí náà ni. Ìwọ ìlú ló fẹ́ máa mú advice tí ò lọ wá. Oníṣẹ́ ìwọ ló dalẹ̀ Sunday Igboho rí ni. Ìwọ ni náà. Ta ló rẹ pé kó manage Sunday Igboho? Ṣé wọ́n rẹ pé kó manage Sunday Igboho tẹ́lẹ̀ ni? Ṣé wọn àìfún ẹ manage torí pé wọn ò fún ẹ pé kó manage Sunday Igboho? Ṣé o pẹ̀lú àwọn tó lọ sọ fún ẹ pé kó lọ polongo nílé Sunday Igboho ni? Ẹrù bí ibi agbára ẹ nìyẹn. Ẹ mọ̀ pé Sunday Igboho náà gbójú yín lọ. Ṣebí ẹ pẹ̀lú àwọn ọ̀dàlẹ̀, ṣebí lẹ́yìn ẹ lọ sábùjá tẹ ló ń jẹja tìlápíà, ẹ aṣọ ìborùn 2 yard tí wọ́n rán fún ẹ tẹ́tẹ́tẹ́ lọ káṣọ sọ́rùn. Ẹ wọ mọ́tò 5,000 kọ́lẹ̀ wọ̀ lọ sábùjá, ìpadàbọ̀ yín 15,000 lẹ́wọ̀ mọ́tò. Òpònú ní Àwíkókó. Mo mọ̀ ẹ́ dáadáa. Ó wá ń blog nípa mi, mo mọ̀ ẹ́. Nínú group agitation tí mo sọ yìí for Oòduà Republic yìí, ṣebí account kan tọkọ heritage kìíní kan, ẹwà èdè kìíní kan, ṣòbóun ló máa fi ń gbowó nígbà yẹn. Èmi yìí ni mo pẹ̀lú àwọn èèyàn tí mo kó àwọn èèyàn jọ nígbà yẹn tí mo sọ fún wọn nígbà tó ló fẹ́ ṣe kìíní kan jáde, ẹ̀yìn tán kìíní kan kìíní kan, tá bẹ̀rẹ̀ sí ní donate nígbà yẹn. At the end of the day, kí ló tiẹ̀ yẹn jáde? Ṣe báyìí end of the day ló left kúrò ní group yẹn, group tó fọwọ́ ara ẹ̀ kó jọ. Nígbà tó ti rí pé àwọn èèyàn ti rí òótọ́ ọ̀rọ̀ yẹn, ó left kúrò ńbẹ̀. Ìgbà tó wá rí pé a ti ṣe group yẹn dáadáa, a ti create ẹ̀, ó ti wá wà òkè, ẹ tí wọ́n á sọ wípé ẹ wá fẹ́ padà. Ó wá lọ ń bá ẹnìkan tó pè ní Son of God, ó wá ló fẹ́ padà. Ṣé àmọ̀ yín ni? Àmọ̀ yẹn Awíkókó, ó máa ń dàbì kan rú ni fún bì kan. Ó wá dùn pé bàbá Olówu Kúta, mo like bàbá yẹn burúkú. In fact, àwọn àpẹẹrẹ rere ló yẹ kó máa fi bàbá ṣe. Mo like bàbá yẹn gan ni. Kí bàbá nílò láti ṣọ́ra nípa ẹ̀. Bàbá mi Olówu Kúta, kábíyèsí o, ọba kẹpẹ́ o. Bàbá, nínú àwọn lọ́balọ́ba, mo mú yín as number two lẹ́yìn Ọ̀ọ̀ni. Lẹ́yìn Ọ̀ọ̀ni mo mú yín torí pé mo mọ̀ pé ìpẹ̀bí yín pé ó yẹ yín ní ìsìn. Bàbá, ẹ má gba Awíkókó láàyè láàrin yín. Awíkókó òun látú àṣírí ilé yín, òun látú síta. Awíkókó òṣè ń bá ń dọ̀rẹ́ pọ̀, àṣírí yín yóò tú síta ni. It is better kẹ́ ẹ sáré fún, kẹ́ ẹ sá kúrò lọ́dọ̀ ẹ̀. Lájí Àbáàsì tó lọ parapọ̀ mọ́ yẹn, ẹ sà, àwọn ló máa ṣe àkóbá fún Awíkókó fún ara ẹ̀. Lájí Àbáàsì kò ṣe ń trust, ọ̀dàlẹ̀ ni. Awíkókó fún ara ẹ̀ kò ṣe ń trust, ọ̀dàlẹ̀ ni. Kí lẹ wá ń parapọ̀ mọ́ wọn fún sàbàbà mi? Gbogbo eléyìí tó ń ṣe lórí ayélujára, wọ́n fẹ́ fi scam àwọn ọmọ Yorùbá ni, wọ́n fẹ́ fi scam àwọn ọmọ Òkèdùn ni, wọ́n fẹ́ fi scam àwọn ọmọ Òtù Ifẹ̀ ni, wọ́n fẹ́ fi scam àwọn ọmọ Kóòtù Òjíire ni. Ìjọ tí ó ti dọ̀bálẹ̀ ọ̀ràn bọ́ọ̀rìn, mo mọ̀ pé kò ní story kankan láti sọ mọ́. Ó yẹ yín báyìí. Gbogbo live program tó wá bẹ̀ sí ń ṣe yìí, ó fi ń prepare sílẹ̀ torí birthday tó fẹ́ ṣe. Ó fẹ́ fi kówó jọ ni. Ó fẹ́ kẹ́ kán sympathize pẹ̀lú òun, kóun dẹ̀ rí owó, kóun dẹ̀ rí kójọ. Nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Awíkókó ò ní ọjà kankan tó fẹ́ tà. Ọjà ẹ̀ ti liquidate tipẹ́tipẹ́. Abunú ni, dìdìrìn ni, aláìmọ̀ nǹkan òun ni Awíkókó. Mo mọ̀ dáadáa náà, ọmọ bọ́ọ̀yì. Look at this guy, Awíkókó. Kò sí táwíkókó bá kí yín káàárọ̀, lẹ́yìn tẹ́ bá ti lọ wo aago, bí aago 6 ti lù, tó bá jẹ́ pé ó wà nídìí aago yẹn, ẹ má wo aago mọ́ torí ó lè ti lọ fọwọ́ lọ yí aago. Ẹ lọ wo ìta, ìta ní kẹ́ ẹ lọ wò. Tílẹ̀ bá ti wá mú kẹsẹ̀ wá dára lóhùn. Awíkókó ò ṣe ń trust. Ó pẹ̀lú àwọn tó tú àṣírí, tó sọ tó tú àṣírí pé àwọn boys ò ní sínlé lọ́jọ́ táwọn DSS lọ sílé Sunday Igboho. Awíkókó yìí pẹ̀lú ẹ̀. Wọ́n lo Awíkókó láti wọ Sunday Igboho lára ni, tí Sunday Igboho ò sì fúnra. Ọ̀dàlẹ̀ gidi. Ṣèbí lẹ́yìn ẹ̀ ló kó àwọn group wọn yẹn tó lóun join Tinubu Federation. Ẹ ọ̀dàlẹ̀ l'Awíkókó. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ sá fún. Ó fẹ́ scam yín ni. Kò sí ìtàn kankan lẹ́nu ẹ̀. Ó fẹ́ scam yín ni. Ẹ sá fún, ẹ jìnnà sóhun àti Ládé Àbáàsì. Ọ̀tá ilẹ̀ kóòtù òjíire òun ni wọ́n. Ọ̀tá ni wọ́n. Wọn ò ní nǹkan kan tó fẹ́ ṣe. Ó wá lọ ń blog mi, wéèrè lóṣùmú, dídìrín làgìdì dání dọ̀gẹ̀dẹ̀ lúná òpònú. Pé má worry, account yẹn máa lọ wá jáde ní ìsìn. Máa lọ wo second ẹ, máa lọ wo system mi nínú ilé. Account yẹn máa gbé jáde. Ó yẹ ní ìsìn. Ṣe ló ń scam àwọn èèyàn? Ó ń gbowó lọ́wọ́ àwọn èèyàn ni. Birthday ẹ tó ń bọ̀ ló ń plan sílẹ̀ sílẹ̀ fún. Wọ́n wá dùn lẹ́yìn tẹ́wà ní diaspora. Ẹ máa ṣoore tí ò ní ìtẹ́wọ́gbà. Ẹ máa ṣe lọ. Ẹ má worry, o ò tí ì mọ nǹkan kan. Wá sí live Queen Adéwà. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Yẹ̀yẹ́ ẹ wọ́n tún palẹ̀ ńbẹ̀, wọ́n tún yẹ̀yẹ́ ẹ palẹ̀ ńbẹ̀. Kó wá mo mọ bó ṣe rí fún ẹ.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà, tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo kan ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.